Awuyewuye, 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 àròyé ọ̀tẹ̀. A ó pé kẹ́ẹ̀tùlú ìlú lání ẹ̀túnṣe. Àyìndé awuyewuye o, awuyewuye, awuyewuye, àròyé ọ̀tẹ̀. A ò ní kẹ́ ẹ máa ṣe o, àmọ́ ojú yín ajá. Ìgbà bàjọ́ kọ́ sí lómi ọmọ Adébísí lónílùú gbèlú lọ. Ǹjẹ́ nítorí Alákànjí, Governor Isiaka mi ọmọ Ajímọ̀bí lókè Ìbàdàn nílé Olúyọ̀lé o. Aráyé ń pariwo káàkiri, wọ́n tútù kùtù wọn ló ti kú. Ọjọ́ tí mo gbọ́ Aláìndé o, ominú kọ mí o, ẹ̀rù bà mí, mo bá yára gbé fóònù mi. Bí mo ṣe ń pè kó mo ń pè Ìbàdàn nítorí Alákànjí. Ominú kọ mí o, ẹ̀rù ń bà mí o, Àkànjí. Ajímọ̀bí ò gbọdọ̀ kú lákòókò yìí, Ajíkọ̀sílò mi, nítorí iṣẹ́ pọ̀ nílẹ̀ o. Àwọn olórí burúkú, àwọn ọlọ́tẹ̀ náà ń tọrọ kú f'Alákànjí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe irú ẹ̀, gbogbo ohun tẹ́ pèrò lórí Alákànjí ó máa jẹ́ tiyín lágbára Ọlọ́run ọba ní èpè kọ́ o, Aláìndé. Ah, ó ga gan. Orúkọ tèmi ni Chief Kazeem Ayinde Adébọ́lá Marshal Òkè-Ògùn. Mo jẹ́ kan lára àwọn Chief of Staff ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ APC. Mo ṣe eléyìí ní orúkọ gbogbo àgbáríjọ Chief of Staff, Secretary, Supervisory Councillor in Oyo State láti fi debunk rumour tó ń sọ lórí ọ̀gá wa, His Excellency Governor Isiaq Abiola Ajimobi, lórí ìtukùtù tí àwọn èèyàn sọ káàkiri wípé ọ̀gá kú. Ah, nǹkan kan lọ́gàá tí wàá ṣe o. Gbogbo nǹkan tí àwọn ọ̀tá tó ń rò lórí ọ̀gá wa, Governor wa Isiaq Abiola Ajimobi, the National Chairman South, kó máa jẹ́ ti gbogbo títa àwọn ọ̀tá ní agbára lọ́wọ́ Ọlọ́run ọba. Gbogbo ẹni tó ronú láti gbé irú àgbékalẹ̀ yìí láti fi distract gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ ọ̀gá, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, gbogbo nǹkan tó ń rò sọ́gà tiwa ni ó ṣẹlẹ̀ sí wọn. Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá kún fáyẹ̀kún àṣẹ rẹ̀. Iṣẹ́ pọ̀ tọ́gà tiwa máa ṣe. Àwa bẹ Ọlọ́run, a fi àkókò yìí a fi bẹ Ọlọ́run. Ọlọ́run ọba tó ní agbára tó ju gbogbo títí ẹ̀dá lọ lórí ọ̀gá wa náà, Governor Ajimobi, kí Ọlọ́run ọba kó bá yọ̀ǹda àlàáfíà tó péye, ẹ̀mí gígùn tó ló máa ń ṣànyà àtọ̀rọ̀ fún ọ̀gá wa. Kí Ọlọ́run ọba kó bá jogún ẹ̀ fún wọn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Kókókó náà lára tó lé o. Ikú kì í pẹ̀ta lójú ràn, ikú ò ní pọ̀ ọ̀gá wa lọ́wọ́ ìbáyìí o. A tún fi àkókò yìí a tún fi ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa, ìyẹn Ọmọọba Abbas Alẹ́ṣinlọ́yẹ́, ìyẹn tó jẹ́ Algon Chairman ní ìpínlẹ̀ Ọ̀yọ́, fún ipa ribiribi tí wọ́n kó lórí ìrìnàjò wa. Ọlọ́run ọba yóò bá wa gbẹ̀tọ́ wa fún wa. Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá kó fáyẹ̀kún àṣẹ rẹ̀, ọlá kódà ọlá ràdà. Mo tún wá ń kí gbogbo ọmọ ẹgbẹ́ APC pátápátá nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso bàbá wa tó jẹ́ alága, ìyẹn bàbá wa Akin Ọ̀kẹ́, fún ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà ọdún ọdún kan a máa pẹ́ láyé, àdàgbà àdúgbò àwa náà. Ọlọ́run jẹ́ káwa náà dàgbà. Ọlá Nábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá kó fáyẹ̀kún àṣẹ rẹ̀, la hawla wala quwwata illa billahi aliyyil azim. Ẹ ṣé gan.